Tẹ́ ń pera yín láàfáà, tẹ́ ń pera yín ní pásítọ̀, pópù yìí, ẹ̀ ń sì ń ṣe bí èèyàn gidi ń ta. Ẹ wọṣọ máa ṣe bí màláíkà. Olúwa sọ pé Jésù ní ẹnìkan ní nínú ilé sọ wọn sì ní òòṣà mẹ́mbẹ́, èpè mẹ́mbẹ́, olúgbòhùn mẹ́mbẹ́, kò sí tí wọ́n ń ṣe láì dá mbẹ́. Jésù ní kò ní dá fún yín. Ohun tó fi jẹ́ pé àwọn Kírísítẹ́nì àti Júù jọ Musa àti Isa, wọ́n mọ̀ ní wàhálà jù wá lọ o. Wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run jù wá lọ lẹ́nu, àmọ́ Ọlọ́run fẹ́ràn wa jù wọ́n lọ. Gbogbo ẹ̀ ní gbọ́jà Kírísítẹ́nì láyé pẹ̀lú aláwo. Ìjà tẹ́ ẹ máa gbọ́ níjà aláàfáà pẹ̀lú ẹlẹ́bọ. Ní ń jẹ́ ní ṣẹlẹ̀ tẹ́ pé ní ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ṣẹ̀. Ǹjẹ́ wọ́n fẹnu kan Kírísítẹ́nì? Torí pé wọ́n jọ wà pọ̀ ni. Ẹ fẹ́ wọṣọ bí àwọn obìnrin.
ولكنكم لا ترغبون في الغزل وتربية
Ẹ sì fẹ́ hun sọ, ẹ fẹ́ wọṣọ, ẹ fẹ́ hun sọ.